Ilẹ̀ mo pè, èmi morúkọ tílẹ̀ ń jẹ́ Álímì àfọkọ́yẹrí alápò ire tí ayé ń pè lálápò ìkà. Ilẹ̀ ní ìpín ayé sọ́run, ilẹ̀ la fi ṣẹ̀dá ènìyàn. Ìdòwò kọyán ilẹ̀ kéré ló fi ṣe é níbùkún fọmọ adarí oorun. Ilẹ̀ ní í so dídùn, òun ní tó ń so kíkorò. Ẹ̀dá ń gborí ilẹ̀ sánná ní, ènìyàn ń gborí ilẹ̀ soríire. Ilẹ̀ ló ṣàtọ́kùn omi, lomi fi di àbùwẹ̀, ní sẹ́lẹ̀rú fi di àbòmu. Ilẹ̀ ń so èso lógúnlógún, ń fúnrúgbìn lọ́gbọ̀nlọ́gbọ̀n. Álímì ń pèsè oúnjẹ nílọ́po ìlọ́po. Ọmọ Ádámọ̀ ń fẹ́ lánú ayé, wọ́n ń jẹ nínú oúnjẹ tílẹ̀ ń pèsè. Wọ́n yó tán, wọ́n ń wá bẹ́kùnbẹ́kùn kiri. Wọ́n gbẹ́ ilẹ̀ ní sálángá, ìgbẹ́ di wọ̀ọ̀ nínú ilẹ̀, bí ẹni pé kò sóore fáyé rí. Ẹ̀dá mú ilẹ̀ lákìtàn, bí ẹni pé kò pèsè wúrà òun fàdákà. Ilẹ̀ ń wòye ọmọ aráyé. Álímì dákẹ́ láì sọ nǹkan kan. Mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n láyé ń bí, pé inú òun ilẹ̀ lẹ́ ó padà sí. Ohun orí òfòun ṣe lónìí, ìgbà tirẹ̀ ni. Fẹ̀sọ̀ ló gbà lórí òun ilẹ̀ kọ́ lọ́jọ́ tó dé. Torọ́jọ́ ń bọ̀ téèyàn náà di wọ̀ ní kòtò. Ilẹ̀ atẹ́rẹ bí ẹní, agbénimì bí kàlùkàlù. Aṣọ ìbora ẹ̀mí rẹ lọ́jọ́ àti sùn.